TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ lóde tòní o, àtúgbé kìíní ọ̀hún dé òyìnbó máa dùn. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá, gbogbo ẹ̀yin ará alẹ́, a kí yín wípé ẹ kú ojúmọ́ òní. Ojúmọ́ ire ni, ojúmọ́ aláyọ̀ ni, ojúmọ́ dùnú ni, ojúmọ́ ìgbéga ni. Láṣẹ Èdùmàrè, ohun gbogbo tá a bá ń dáwọ́lé a máa yọrí sí rere. Àyùn lọ àyùn bọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ ṣóhun lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ohun gbogbo tá a bá dáwọ́lé lónìí a máa yọrí sí rere láṣẹ Elédùmarè. Àní báráyé fọwọ́ tì í, gbogbo bá ṣe ń jáde lọ a máa wọlé padà láyọ̀ àti àlàáfíà. Ìbànújẹ́ òní pẹ̀lú ayọ̀ wa láàárọ̀ òní yìí o. Òní ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2023. Ẹ jẹ́ kí n wọ ẹ, ó sì kù ọjọ́ ajé kan ẹ̀ta lò nínú oṣù yìí. Oṣù yìí ṣe bẹ́ẹ̀ náà, ó ti kógbá wọlé náà nìyẹn, ṣe pé kóun náà ṣe dáwọ́ṣẹ́ fún oṣù míì lágbára ṣe Èdùmàrè. Ayọ̀ lèmi àti yín fi wọnú ọdún yìí, ayọ̀ náà la fi jáde lágbára Ọlọ́run ọba mi òkè. Èyí la fi ń kí gbogbo wa wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i, gbogbo yín tẹ́ ẹ náfààní àti máa wò wá, ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, a kí yín o, ẹ kú ojúmọ́ aláyọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa dáadáa ní, ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ ẹ̀ níkànnì, ẹ yẹ wá máa bá wa pín lógúnlógún, kẹ́ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá wa ṣíà rẹ̀, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, kí gbogbo àwọn aráalé náà kí wọ́n lè mọ̀ wípé àtidé láàárọ̀ níyì, a ti kó àwọn kìnìún yẹn dé. Báwo la ṣe ń ṣe lórí ìkànnì yìí? Àwọn òròyìn tó jáde lójúmọ́ lẹ́wà òun náà la máa mú wá fún yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Tá a bá ti mú wá fún yín, kétí kó bá máa di sáwọn òròyìn yẹn láàárọ̀ òní yìí, kò ní yàtọ̀ sí bá a ṣe ń ṣe, àmọ́ akọ̀túngbẹ̀wò tuntun wọ̀ náà nẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, kìnẹ́kan lórúkọ bàbá tó bí ńlọmọ olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará akéènì mímàjú méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀ẹ̀kan kì í sì nìyàn. Àti dé láàárọ̀ ní adé wẹ́rẹ́wẹ́rẹ́ bíi jalẹ́, adé kùtùkùtù bẹ́jì òwúrọ̀, adé pápápá bíi jìyà ǹdẹ́ tawádé, àníkólókó má roko, àníkólónà kó má rẹ̀nà. Kí gbogbo yín kẹ́sì àbáwá ṣe gbogbo tó jẹ́ kí ẹ ṣe níbẹ̀ náà ni. Ẹ ní báyìí, ẹ má gbàgbé gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook yẹn, ibi tá a wà náà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ibi tá a wà lójú òpó Facebook náà ni. Ẹ bá wa pín kó kárí ilé, kó kárí oko. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ send comment section yín, comment yín sábẹ́ comment section, a máa kà á tẹ̀yìn náà mọ̀ gbọ́n. Ẹ̀yin tẹ́ wà lójú òpó YouTube, ibo la wà ń bẹ̀? Bàbá Gbàgede Ìmọ̀ TV òun la wà lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Instagram, gbàgede ìmọ̀_22, ibi tá a wà lójú òpó Instagram nìyẹn. Kí lóhun tó tún jáde láàárọ̀ yìí? Kí ló lómi ọgbọ́n tún gbédé wá fún yín o, ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ yìí tàbí lókè òkun? Ẹ̀ tún wá máa gbọ́ àwọn òròyìn tó jáde lójúmọ́ lẹ́wà tòní o. Àwọn òròyìn lóríṣiríṣi, ìwé ìròyìn Vanguard, Punch, Guardian, Tribune, Daily Post, òun ló tẹ̀lé mi dé láàárọ̀ ní sí orí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó súyọ nínú àwọn ìròyìn tí a máa bẹ̀rẹ̀ sí ní máa tẹnu bọ̀ láàárọ̀ níyìí. Lẹ́yìn tá a bá ka ìròyìn tán láàárọ̀ ní, Mo ní àlejò pàtàkì kan eléyìí tí mo pè wá sórí ètò láàárọ̀ òní yìí, tá a jọ máa pè kẹ́lò, tá a jọ máa yànnàná ẹ̀. Ẹ kú ojú lọ́nà àlejò mi, lára àwọn tí wọ́n mọ̀ nípa bí ọ̀rọ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Òun náà ni àlejò tí mo ní láàárọ̀ òní yìí. Ìròyìn tá a bá wá mú wá yẹn, àwọn náà ni wọ́n bá wa yànnàná ẹ̀ lórí ìkànnì yìí láàárọ̀ òní yìí. Ẹ yá, ẹ jẹ́ kí n fún yín lọ́wọ́ kókó eléyìí tó ṣe yẹ nínú ìròyìn yẹn nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Gómìnà ìpínlẹ̀ Kogi, gómìnà Yahaya Bello, ó ti sọ̀rọ̀ síta o. Oníṣẹ́ rí gbogbo ọ̀rọ̀ tó ń sọ wípé wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí òun, irọ́ lásán ni o, wípé kò sóòótọ́ ọ̀rọ̀ kankan ń bẹ̀. Báwo gangan òun náà ni ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ o? Ẹ̀jẹ̀ ń kú ọ́n bẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, Àtíkù Abubakar ó ti sọ̀rọ̀ o lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ẹ wò ó, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ọkọ̀ tó ti rèfó, òun náà lẹ́ ń juwọ́ sí o. Àwa ti mú yín lọ́wọ́, ẹ wá fẹ́ wá máa sọ wípé ẹ̀yin náà mú wa níbì kan, wípé ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti kọjá lọ sẹ́yìn, òun náà lẹ́sẹ̀ wá ń wú jáde. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyìí. Bákan náà lóde wípé wọ́n fẹ́ ra ọ̀wọ́n ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì fún àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tóun èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ mọyì àwọn èèyàn tí wọ́n wà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè yìí? Bóyá lẹ́mọ̀ pé wọ́n wọ 360, 360 rep. Òun náà la ní àwọn àjọ SERAP wọ́n ti ní kí wọ́n dáwọ́ rẹ̀ dúró, kí wọ́n má ra ọkọ̀ bọ̀gìnì kankan fún gbogbo wọn. Akálà wọn ṣàánú olúwa rẹ̀. Ẹ mọye tí wọ́n ná lórí ọkọ̀ bọ̀gìnì yẹn ní ìsinyìí. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Post náà bákan náà, ọmọlúàbí, ọmọ ọkọ Yorùbá, ọmọ kò Odùduwà, Ìgbòho ṣàfúnra ara rẹ̀, ó tún ti sọ̀rọ̀ o. Ẹ ní kí ló sọ? Ṣé ẹ mọ̀ wípé ìran Olúkòyé wọn ò jẹ́ fẹ̀yìn gbọ́ta, ìwájú ni bàbá wọn fi ń gbọ́ta o. Bẹ́ẹ̀ ni wọ́n bá jọmọ Yorùbá tòótọ́, ó dúró gidigidi lórí ọ̀rọ̀ rẹ̀ ni o. Sunday Ìgbòho ṣà ó tún ti sọ̀rọ̀ o. Ó ti fún àwọn Fúlàní dánadáná, ó fún wọn ní gbèǹdéke ọjọ́ 7 péré wípé kí wọ́n kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá o. Wípé bóyá Olíkòyí ń palẹ̀ ogun mọ́, òrìṣà máa jó tẹnu mi, àìmọ̀ ibi tó tún máa padà wàá já sí báyìí o. Ó dá látàpá abẹ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, àwọn ọmọ ogun lẹ́wà wọ́n rọ́wọ́ tó àwọn ọmọ ogun IPOB kan ò tí wọ́n mú wọn balẹ̀, tí wọ́n sì rọ́wọ́ tó ìkan nínú àwọn ẹlẹ́wọ̀n tó sá kúrò ní ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n já ní ìlú Jọ́ọ̀sì lọ́jọ́ kìíní àná. Nínú ìwé ìròyìn Punch òun náà ni ìyẹn ti jáde o. Ẹ wò ó, igbákejì gómìnà Benue ó ti lọ ṣe kíni o, ó ti lọ ṣàbẹ̀wò sáwọn tó ní sáwọn mọ̀lẹ́bí eléyìí tí wọ́n pa lára níbi tí wọ́n ti fọ́ àwọn báǹkì àti àwọn tí wọ́n ní ìfarapa. Ó ti lọ ṣàbẹ̀wò sí wọn o. Nínú ìwé ìròyìn Vanguard òun nìyẹn ti jáde ní àárọ̀ òní yìí. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdájọ́ àárín Àtíkù Abubakar, Tinubu àti Peter Obi, ẹ mọ̀ wípé òní yìí gangan gangan o, òun náà ni wọ́n sọ wípé ìdájọ́ yóò bẹ̀rẹ̀ o lórí ẹjọ́ náà. Nínú ìwé ìròyìn Vanguard òun ló máa yànnàná rẹ̀ fún wa láàárọ̀ òní yìí. Ẹ wò ó, ṣé ká sọ wípé léyìí dájú ni o, àbí ebi ń pa ni o? Ẹ wá wo ìyá ìyá ọmọ kan o, ìyẹn girama ni wọ́n pè é, ló bá gbé ọmọ jòjòló, ọmọ oṣù 3 ló ọmọ oṣù 1, ọmọ oṣù 3, ọ̀dà ọmọ oṣù 3 lọ́pẹ́ o, wípé ọmọ oṣù 3 ló bá ta ọmọ oṣù 3 o. Èèlò ló tà á? ₦50,000. Ọ̀tọ̀ ọmọ oṣù 3, ₦50,000. Kódà ọmọ màálù gan ó ti ju ₦50,000 lọ. Kélédùmarè ó ṣàánú. Ẹ wọ wọn kókò nínú ìwé ìròyìn eléyìí tó jáde láàárọ̀ òní yìí, òun náà nìyẹn. Tá a bá lọ, tá a padà dé yìí, ń bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà wọn ọ̀rọ̀ yẹn náà fún wa. À ń lọ, kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Ó dá mi lójú wípé gbogbo bí a ṣe ń mú àwọn kókó inú ìwé ìròyìn yẹn wá, ẹ̀ ń tẹ̀lé. Ẹ mọ̀ wípé Yorùbá ló wá bọ̀ wípé bàbá ta níṣe làátọ̀, tá ò bá tọ́ á ṣe bẹ́ẹ̀ á dẹ̀rùn nídìí. Kó bá máa wá dẹnu nídìí, òun náà ni mo ṣe wá ní kí o ká bẹ̀rẹ̀ sí ní máa tẹnu bọ àwọn ọ̀rọ̀ yẹn lọ́lọ́kun òjọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ mi bá ṣe ń tẹnu bọ̀ tí mò ń tojú mi bọ̀, ẹ̀yin náà ní àǹfààní o láti máa tètè yín bọ̀, kẹ́ mọ́ tójú yín bọ̀. Ìyẹn ìròyìn tá à ń gbé jáde fún yín, ẹ má wá jẹ́ kó jẹ́ yín nìkan, ẹ bá wa pín. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook yín, ẹ pín. Tó bá pín dọ̀dọ̀ yín, tẹ̀yin náà rí wípé wọ́n ti pín dọ̀dọ̀ yín, ẹ̀yin náà ẹ tún pín dọ̀dọ̀ ẹlòmíì. Àwọn òròyìn yẹn, ẹ wá bá wa fi kíni, ẹ fi comment yín, ẹ fi ránṣẹ́ síbẹ̀. Ibo ni kí n ti bẹ̀rẹ̀ láàárọ̀ níyì? Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Níbẹ̀ ló ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kogi. Ẹ mọ̀ wípé gómìnà yìí láìpẹ́ láì jìnnà, òun náà ni yóò gbé gba ìṣèjọba sílẹ̀ tí wọ́n yóò ṣe ìdìbò míì ní ìpínlẹ̀ náà ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023 yìí. Ìròyìn kan ló ti wá ń jà rìnrìn wípé àwọn kan ti ń gbìyànjú àti gbẹ̀mí lẹ́nu gómìnà yìí. Ta ni mò ń sọ nípa ẹ̀? Gómìnà ìpínlẹ̀ Kogi, gómìnà Yahaya Bello. Òun náà ló ti sọ wípé gbogbo ọ̀rọ̀ òun tí wọ́n tó ń lọ wípé àwọn èèyàn kan ń gbìyànjú àti ṣekú pa òun, wípé gbogbo ọ̀rọ̀ yìí o, àhesọ ọ̀rọ̀ lásán lásán ni o, wípé kò sẹ́nì kankan tí ń gbìyànjú àti ṣekú pa òun. Èèyàn kan jẹ́ pa ilẹ̀ òkàkà kílẹ̀ kú ilẹ̀ ó ṣá ni o. Gómìnà yìí ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbi tó ti ń sọ̀rọ̀ lórí wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún náà nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ síta ní òpin ọ̀sẹ̀ tá wà nínú rẹ̀ yé nílùú Àbújá. Òun ló ní pé ìròyìn yẹn ìròyìn òfégè ni o, ìròyìn tí ò fẹsẹ̀ múlẹ̀ ni o, wípé nǹkan kan tó ṣẹlẹ̀ ṣáà ni wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n ń tẹ̀lé òun náà ni wọ́n ní gbọ́nmi sí omi ò tó pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun kan lójú òpópónà tí wọ́n tún ṣe. Òun náà ló fi dàbí ẹni pé àwọn èèyàn wá kọ̀ gbéròyìn o, ìpè táwọn èèyàn bá ti rí pẹ́ ni pé nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn olóṣèlú tàbá àwọn tó bá jẹ́ gbajúgbajà, wọn kò mọ́ mú ni o ní kọ́mọ́kébé. Wọ́n ti sọ di ìròyìn tiwọn, wọ́n ti sọ di ìròyìn òfegè káwọn èèyàn bá lè mọ wò wọ́n ni o. Eléyìí táwa kì í ṣe lórí ìkànnì BGI TV yé, ẹ ti mọ̀ wípé àwọn ọ̀rọ̀ yìí bó ṣe tọ́ òun náà ni àmú wá fún yín o. Ẹ wò ó bí wọ́n ṣe ń palẹ̀ mọ́ fún ìdájọ́ eléyìí tí yóò bẹ̀rẹ̀ lónìí yìí. Òun náà ni Àtíkù Abubakar lòun náà sọ̀rọ̀ jáde o nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì. Ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Alhaji Abubakar, ní tọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí o, òun ló ti ń nà kọ́ àlébù sí ẹni tó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀, wípé kó sọ fún gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀ kí wọ́n dákẹ́jẹ́ o, kí wọ́n jáwọ́ lọ́wọ́ wípé wọ́n ń lé òun kiri o, wípé gbogbo àwọn ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé òun náà ni wọ́n tẹ̀ gbé rárá o, wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹnu ń pọ́n, oríṣiríṣi àwọn kan òun náà ló sodo mọ́ o. Ẹ̀ wá ń sọ wípé àwọn kọ̀ọ̀kan òun náà ni òun náà náwó sí o. Ẹ̀wọ̀n tó jẹ́ ẹgbẹ́ tí wọ́n ń tẹ̀lé Àtíkù Abubakar tí Paul Ibe tí ó tó léwájú wọn, àwọn náà ni wọ́n nàka àlébù yìí níbi ìpàdé àpérọ̀sọ pẹ̀lú àwọn akọ̀ròyìn eléyìí tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Àìkú Sunday àná yìí. Ibẹ̀ ni wọ́n ti ń sọ wípé àwọn ń gba àwọn ìgbìmọ̀ tó tẹ̀lé Tinubu lámọ̀ràn wípé kí wọ́n yí jáwọ́ o, wípé ọkọ̀ tó ti réfò báyìí òun náà ni wọ́n ń juwọ́ sí o, wípé bí wọ́n ṣe ń lọ mú ẹjọ́ wá wípé orúkọ Àtíkù wípé kì í ṣe òun náà ló wà lórí àwọn ìwé ẹ̀rí, pé Sadiq ló wà lórí ẹ̀. Oníṣẹ́ ti gbàgbé ni wípé àwọn ti ṣe àwọn ìwé ìparúkọdà eléyìí táwọn fi ń búra ní ilé ẹjọ́ tí wọ́n pè ní àfidáfìtì, wípé gbogbo eléyìí ó sì ti wáyé níbi 50 ọdún sẹ́yìn, ìyún 50 years, òun náà lẹ́sẹ̀ wàá mú wa. Oníṣẹ́ mọ̀ wípé eléyìí mọ̀ yàtọ̀ o sí ti tẹjọ́ eléyìí táwa lọ wúwa o ní fásitì Chicago yìí láti lè fi nà ká lébù sí ààrẹ yín eléyìí tẹ̀yìn pè gangan ní ààrẹ, táwa sì mọ̀ wípé Àtíkù Abubakar tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ló jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tó wáyé nínú ọdún 2023 yẹn. Ẹ wò ó, ìròyìn pọ̀ ní rẹpẹtẹ o, níbi tí wọ́n ti ń tutọ́ lura wọn lójú o, tí wọ́n ti ń nàka àlébù síra wọn, ìyẹn àwọn tó ń tẹ̀lé Àtíkù Abubakar àti àwọn tó ń tẹ̀lé Bọ́lá Ahmed Tinubu. Lórí bẹ́ẹ̀, ìbò mo tún lọ nínú ìwé ìròyìn Leadership. Ìwé ìròyìn Leadership yìí, òun náà ló sọ bí wọ́n ṣe leader wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àbá kọ́lọ́hún ṣàánú wa ni o. Bọ́wọn èèyàn ṣe ń ké gbàǹjarè wípé ebi ń pa wọ́n, ebi ń pa wọ́n, wípé kò sí nǹkan kan, bí nǹkan ṣe ń wọ́n sí i ní gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bówó dọ́là bó ṣe ń ṣubú sówó náírà ní gbogbo ìgbà, òun náà ni Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí yún àwọn House of Rep làwọn sọ pé àwọn ṣetán láti ra ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì SUV. Bẹ́ẹ̀ bá mọ ohun tó ń jẹ́ SUV, ẹ̀ ti mọ̀ pé àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì òun náà ni o. 360 báyìí ni wọ́n sọ pé wọ́n fẹ́ rà o fún àwọn tó jẹ́ aṣojú-ṣòfin nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílùú Àbújá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Àwọn ẹgbẹ́ SERAP, àwọn ẹgbẹ́ tí wọ́n ń rí sí ìjàfẹ́tọ̀ ọmọ ènìyàn lórí ọ̀rọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí àti ṣíṣe àwọn ìṣirò lórí àwọn nǹkan tá a bá ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bó ti tó àti bó ti yẹ, òun náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n sì ti ń pe ilé ẹjọ́ gíga eléyìí tó wà nílùú Èkó wípé kí wọ́n dá wọn lọ́wọ́ kọ̀, wípé kí wọ́n máa ra irú àwọn ọkọ̀ bọ̀gìnì yìí o. SERAP yìí, òun náà ni wọ́n ń rọ ilé ẹjọ́ náà láti wípé wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan báyìí, wípé wọ́n fẹ́ ra irú àwọn ọkọ̀ bọ̀gìnì. Kódà wọ́n sọ wípé àwọn ọkọ̀ bọ̀gìnì yìí, òun náà ni wọ́n fẹ́ rà, wọ́n máa ra ẹyọ kọ̀ọ̀kan òun ní ₦160 million. Òun ni wọ́n ra ọkọ̀ kọ̀ọ̀kan tí wọ́n yóò ná owó tí ó dín díẹ̀ ní 60 bílíọ̀nù, ìyẹn ₦57.6 billion. Òun náà ni wọ́n ná. Kọ́ lọ́wọ́ ṣàánú olúwa rẹ̀. 57 point six, olúwa o, mélòó gan ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Mélòó ni wá? Ẹ wo, èmi kọ́ ni máa yànnà náà rẹ̀. Ẹ̀ SERAP, òun náà ni wọ́n nà ká lébò wọn ní sẹ́ẹ̀rì wọ́n ti ń bẹ̀rẹ̀ gbogbo eléyìí láti oṣù kẹjọ ọdún tó kọjá. Òun náà ni wọ́n sọ pé wọ́n fẹ́ ra àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì yìí o. SERAP ti wá ní gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ ìpè ẹ dá wọn lọ́wọ́ kọ́ o, ẹ má jẹ́ kí wọ́n rà á o. Bí wọ́n bá lè rà á, ebi ń pa àwọn mẹ̀kúnnù. Wọ́n tún sì sọ pé àwọn fẹ́ ra ọkọ̀. Ẹ wo ìròyìn yìí, èwo ìròyìn Daily, nínú ìwé ìròyìn Daily Post ó ní mo tún ti fẹ́ mú eléyìí o. Mo ti kúrò lórí à ń rọkọ̀ à ń rọkọ̀. Bẹ́ẹ̀mi náà rí kékeré kan kí n mọ̀ tí kọ́lọ́hún ó ṣàánú wa débi bolú ẹ̀rọ ọkọ̀ bọ́gìnì. Ẹ yòó, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ kóòtù òjíire, gbogbo ọmọ Odùduwà, ẹ̀ tún wá gbọ́ o. Àṣé lóòótọ́ ni béèyàn bá jọmọ ọkọ, ọmọ ọkọ á dúró gbọ̀ngbọ̀n o. Ọmọ àlè náà báyìí, òun náà ni ò ní lè dúró níwájú ilé bàbá rẹ̀, nítorí kì í ṣe ilé bàbá rẹ̀. Béèyàn bá jọmọ kọ téèyàn ń wà wájú ilé bàbá rẹ̀, èèyàn máa fọwọ́ gbáyà dáadáa ni o. Sunday Igboho, Ìgbòho ṣà, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Igboho, ajàfẹ́tọ̀ọ́ ọmọlẹ̀ Yorùbá, òun náà ló tún ti kéde ọ̀rọ̀. Tá ò bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni wọ́n tú Sunday Igboho ṣà Ni wọ́n tú sílẹ̀ o lórílẹ̀‐èdè Kòtónú tó fi gbéra kúrò níbẹ̀ tó sì lọ sí orílẹ̀‐èdè Jámánì o. Láti orílẹ̀‐èdè Jámánì bọ̀, Sunday Igboho ó ti ń gbìyànjú àti padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ó tún wá sọ̀rọ̀ wípé àwífúnni kó tó dání o, àgbàjàkadì ni o, ogun àwítẹ́lẹ̀ báyìí wọ́n ní kì í parọ́, ṣèbí yẹn arọ tó bá gbọ́n o. Kí ló sọ gangan o? Sunday Igboho ṣá ó ti sọ̀rọ̀ jáde o. Oníṣẹ́ rí gbogbo àwọn darandaran tí ó jẹ́ darandaran ni wọ́n o, tí wọ́n ń pera wọn ní darandaran, wípé òun fún wọn ní ìgbèǹdéke ọjọ́ 7 o láti kúrò ní gbogbo ilẹ̀ tó jẹ́ ilẹ̀ ti Yorùbá pátápátá. Ajàfẹ́tọ̀ọ́ ọmọlẹ̀ Yorùbá yìí, òun náà ló sọ pé ṣé rí àní mú òfin lọ́wọ́ wa ní tòótọ́ o, ṣùgbọ́n a máa sọ fún yín pé kẹ́ ẹ kúrò nílẹ̀ bàbá wa. Nínú àtẹ̀jáde yìí, òun náà ni ó jáde níbẹ̀ ni Sunday Igboho ti ń sọ pé ṣé rí àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, òun náà lòun náà wà, wípé òun ò wá ẹlẹ́yàmẹ̀yà o tàbí ẹlẹ́sìnmẹ̀sìn tàbí ọ̀rọ̀ òṣèlú, òun ò fi sí rárá o, wípé àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni òun náà fẹ́ o, ṣùgbọ́n èyí ò lè lájúlẹ̀ kí tàlùbọ́ kó máa kó wọ́ ló ṣe fún wọn ní ìgbèǹdéke ọjọ́ 7 gbáko báyìí láti kúrò ní àwọn agbègbè àti àwọn abúlé kéréje kéréje tí wọ́n wà ní gbogbo ilẹ̀ Yorùbá o. Ó ṣèkìlọ̀ yìí gidigidi gan wípé wọ́n gbọ́dọ̀ kúrò nílẹ̀ Yorùbá, wípé kì í ṣe wípé àwọn máa lo ọwọ́ agbára látọwọ́ àwọn o, tàbí kì í ṣe pé àwọn máa ṣọwọ́ òfin látọwọ́ àwọn, àmọ́ òun fún wọn ní ọjọ́ 7 o láti kúrò nílẹ̀ Yorùbá o. Ó ní gẹ́gẹ́ bí lábẹ́ ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó jẹ́ pé òun náà fún wa ní ìgboyà wípé o ṣe àrí ètò ààbò, òun fẹ́ kó fẹsẹ̀ múlẹ̀ kórílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ ibi tó dára fún àwọn ènìyàn, ibi tó jẹ́ pé ààbò rẹ̀ ó dúró dáadáa o, pàápàá jùlọ lórí àwọn àgbẹ̀ dáadáa. Ó wá sọ ń bẹ̀ wípé ṣé ẹ rí gbogbo àwọn kan wọ̀nyí, òun ló ti sọ àwọn agbègbè wa di wípé ìlú ló ti sọ di ìlú ahoro, àwọn abúlé míì ó mà ti di ahoro. Òun náà ló tún bọ̀ fà á tí àwọn ọ̀pọ̀ oúnjẹ tó fi wọ́n ní apá ọ̀dọ̀ wa ń bì báyìí. Bákan náà, ó tún wá sọ wípé òun rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àti gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, láti lè mú ọ̀rọ̀ náà lókùnkúndùn, nítorí pé ètò ààbò lórí àwọn ènìyàn wọn, wọ́n gbọ́dọ̀ mú lókùnkúndùn dáadáa. Sunday Igboho ṣá ó fún àwọn darandaran ní gbèǹdéke ọjọ́ 7 kóhùn ó tó dé láti kúrò láwọn ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn Daily Post ń lẹ́tìrì láàárọ̀ òní. Láti bẹ̀, mo kúrò níbẹ̀, nínú ìwé ìròyìn Punch, òun náà ni mo gbámú láàárọ̀ òníyè. Àwọn ọmọ ogun ilẹ̀ wa ni wọ́n sọ wípé wọ́n ti rọ́wọ́ tó ìkan nínú àwọn afurasí ọmọ ogun ajàfẹ́tọ̀ọ́ ilẹ̀ Biafra kan tí wọ́n ń da ìlú láàmú ní ìpínlẹ̀ Imo, tí wọ́n sì mú balẹ̀. Bákan náà ni wọ́n sọ wípé àwọn rọ́wọ́ tó afurasí kan eléyìí tí wọ́n sọ wípé ó sá kúrò ní ọgbà ẹ̀wọ̀n, ọgbà àtúnṣe eléyìí tó wà ní ìlú Jos, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chimeze Chukwu, tí wọ́n mọ̀ sí Bígì, lásìkò tí wọ́n ń gbéṣẹ́ wọn jáde ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni wọ́n ti ṣíṣọ lójú eléyìí lọ́jọ́ Àìkú Sunday. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún àwọn ikọ̀ ọmọ ogun náà tí wọ́n tó sọ jáde, ìyẹn ikọ̀ ọmọ ogun Udokai 2, torúkọ rẹ̀ ń jẹ́ Jonah Wonakalu, òun náà ló jẹ́ agbẹnusọ fún wọn. Ibẹ̀ ló ti sọ lórí ojú òpó Twitter rẹ̀, ibẹ̀ ló ti ń ṣàlàyé wípé àwọn rọ́wọ́ tó wọn ní agbègbè ìjọba ìbílẹ̀ Okigwe ní ìpínlẹ̀ Imo, táwọn fi rọ́wọ́ tó wọn, tí àwọn sì mú ìkan táwọn mú balẹ̀ yìí, táwọn mú balẹ̀, wípé àwọn yóò sì mọ tẹ̀síwájú láti máa rí pé ààbò ń fẹsẹ̀ múlẹ̀ láwọn ìpínlẹ̀ náà, wípé àwọn tó jẹ́ ti IPOB wọ́n padà sí ojú iṣẹ́ wọn mọ́ o. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday níbi nǹkan aago 3, òun nìṣẹ̀lẹ̀ láabi kan ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, níbi tí àwọn agbésùmọ̀mí, àwọn alọ́kóló kígbe, àwọn òǹkọ́rọ̀ ọlọ́ṣà tí.
Tí wọ́n wá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n ní wọ́n wà nínú ọkọ̀ Hilux kan tó tó bíi 10 tí wọ́n fi ya lu àwọn agbègbè kan níbi tí àwọn ilé ìfowópamọ́ wà. Kódà láwọn ilé ìfowópamọ́ yìí tí wọ́n súnmọ́ bíi ọjà kọ̀ọ̀kan bẹ̀, tí wọ́n sì ya lu àwọn ilé ìfowópamọ́ yìí, tí wọ́n kó òbítíbitì owó sá lọ kúrò ní ilé ìfowópamọ́ náà tó tí eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Òtúpò. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Benue yùn, Dókítà Sam Ode, ní òpin ọ̀sẹ̀ yìí, òun náà ló ti lọ ṣàbẹ̀wò sí àwọn tí orí kó yọ nínú ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ yìí ní agbègbè Otukpo yìí. Nígbà tó ń ṣe àbẹ̀wò sí wọn, ibẹ̀ náà ló ti ń sọ wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n yóò rí wípé àwọn tọpinpin àwọn ọ̀daràn náà, tí wọ́n yóò sì fi wọ́n jófin. Ní ọjọ́ Friday, Ẹtì nímìkan ọ̀sán, òun náà ni ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n sì pa àwọn èèyàn tó tó bíi 8 sí 10. Lára àwọn tí wọ́n pa, òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n wà nínú rẹ̀ o. Ẹni tó jẹ́ DPO tó wà ní agbègbè náà àti àwọn bíi ọlọ́pàá mẹ́ta ìmíì, òun náà ni wọ́n fara kááṣá tí ẹ̀mí wọn tó sì bọ́ sí o, tí wọ́n sì gbé òbítíbitì owó lọ níbẹ̀. Igbákejì gómìnà náà ó gbóṣùbà káre fún àwọn tó jẹ́ aráàlú nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀rọ̀ tó sọ jáde ní ọjọ́ Àìkú Sunday lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n fara kááṣá tí orí kò yọ nínú rẹ̀ yé. Nígbà tí wọ́n àwọn èèyàn, àwọn ọlọ́pàá tí wọ́n tẹ̀lé, àwọn ọlọ́pàá tẹ̀lé o, àwọn ọmọ ogun tẹ̀lé, kódà àwọn DSS pẹ̀lú wọ́n tẹ̀lé o, láti lè lọ kí àwọn mọ̀lẹ́bí àwọn tí ẹ̀mí wọn bọ́ sọnù ní àsìkò náà. Ẹni tó tún jẹ́ ìkan nínú àwọn ọba láyé ní agbègbè náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọba Dókítà Elagwe John Odogbo, òun náà fi ọ̀rọ̀ ìkíni rẹ̀, òun náà fi ránṣẹ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí tí àwọn èèyàn wọn tó fara kááṣá níbẹ̀. Tá ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, òun ní ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n kéde ọjọ́ 23 oṣù kẹwàá gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbẹ́jọ́ lórí kíni o, lórí ẹjọ́ tó ń lọ lórí awuyewuye àbájáde ìdìbò lẹ́yìn tá a dìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti alátakò rẹ̀ Alhaji Abubakar pẹ̀lú Ọ̀gbẹ́ni Peter Obi látinú ẹgbẹ́ òṣèlú Labour Party pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APM, òun náà ni wọ́n sọ wípé wọ́n ó bọ́ sínú àwọn akóló ìjà mọ́ra wọn lọ́wọ́ o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa du ọ̀pá àṣẹ mọ́ra wọn lọ́wọ́ lónìí gangan. Òun náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa du ọ̀pá àṣẹ mọ́ra wọn lọ́wọ́ nílé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí Tinubu yóò máa dojúkọ àwọn ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn ẹgbẹ́ òṣèlú tó kù lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Tẹ́ a bá gbàgbé, ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023, òun náà ni Peter Obi láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party, Àtíkù PDP àti ìkan láti inú ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n ti gbé ẹjọ́ lọ lórí rẹ̀ wípé Bọ́lá Ahmed Tinubu òun kọ́ ni ó wọlé o. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde ìsìdìbò, wọ́n wọ́ Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ náà ni wọ́n wọ́ àjọ INEC ni wọ́n wọ́ wọn lọ sí ilé ẹjọ́ yìí o. Nígbà tí wọ́n gbé ẹjọ́ náà lẹ̀ ní oṣù tó kọjá, ìyún oṣù kẹsàn-án ọjọ́ 6 ọdún 2023, òun náà ni ilé ẹjọ́ náà ló gbé ẹjọ́ náà kalẹ̀ wípé àbóṣerí náà rèé o, Bọ́lá Ahmed Tinubu gangan òun náà ni ó jáwé olúborí o. Tọ́ ọwá náà wọn ò gbọ́ o, bẹ́ẹ̀ lọ́nà wọn ò gbà lọ́wọ́n bá gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà Àtíkù Abubakar ó tún ti mú ẹjọ́ tuntun wá o lórí wípé Bọ́lá Ahmed Tinubu ó ní àgbélẹ̀rọ ìwé ẹ̀rí, wípé ìwé ẹ̀rí eléyìí tó lọ mú wá láti fásitì Chicago, wípé kì í ṣòun lónìí o, wípé orúkọ ẹlòmíì òun ló ń lò. Òun náà wà nínú gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí wọn yóò fi kàn. Kódà wọ́n tún fi ẹ̀sùn títún kàn wípé ó ja àwọn orílẹ̀-èdè míì ní ó jà wọ́n lólè òbítíbitì owó dọ́là, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di ilé ẹjọ́ lónìí yìí. Lónìí gangan òun náà ni wọn yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí rẹ̀ nígbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn adájọ́ eléyìí tí wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ ẹjọ́ náà. Látinú ìwé ìròyìn Punch náà bákan náà, ẹ wá wo ìyá àgbà kan o, Ọ̀dájú mà lélẹ́yìí o, eléyìí mà tún nágbára pọ̀ o. Ṣé ká náà dájú ni, àbí ṣé ká pè lábíamọ ni, àbá abíagbá? Ṣé ká sọ pé ebi ló pa débẹ̀ ni? Ìyá àgbà kan rèé o, nítorí wọ́n sọ pé grandmother ni o, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọlúchi Nwosu. Òun náà ni wọ́n ní ó wá láti abúlé Nkwele níjọba ìbílẹ̀ Oyi ní ìpínlẹ̀ Anambra. Òun ló ti wà lágọ̀ọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí o, tí ń ṣẹ́jú pàkópàkó látàrí títa ọmọ ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ oṣù 3, ó tà ní 50,000, ìyẹn ₦50,000. Ọ̀rọ̀ yìí òun náà ló jáde o sí àwọn akọ̀ròyìn lọ́wọ́ ẹ̀ láti ọwọ́ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ gangan òun ló ń jẹ́ Ijeoma, nígbà tó ń ṣàlàyé fún àwọn tí wọ́n ní sí ẹ̀ka àwọn obìnrin àti ìgbáyégbádùn àwọn ènìyàn. Níbẹ̀ náà ni wọ́n mọ̀rọ̀ lọ sílé ẹjọ́ o. Ìgbà tó mọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́, òun náà ni wọ́n rọ́wọ́ tó arábìnrin náà lẹ́yìn ìgbà tí ìyá ọmọ yìí tí ó lọ fẹ̀sùn kàn án wípé lọ́jọ́ àìkú Sunday yìí, òun náà ni ọ̀rọ̀ náà fògànà tó jáde o. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìgbáyé gbádùn àwọn èèyàn ní ìpínlẹ̀ Anambra náà, òun náà lòun náà bá gbé ọ̀rọ̀ náà pọ̀n, lòun náà bá gbé ọ̀rọ̀ náà pọ̀n. Nígbà tí wọ́n rọ́wọ́ tó arábìnrin yìí ló bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ o. Níbẹ̀ náà ni ó bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́, tó sì ń sọ wípé òun máa ń tà á fún àwọn ènìyàn ni o, táwọn sì fẹnu kò lórí wípé yóò san 200,000, ìyẹn ₦200,000, ṣùgbọ́n tóun sì gba 50,000, ₦50,000 níbẹ̀ o. Ẹ wá wo ojú arábìnrin yìí o, ẹ wá wo ìyá gbòòsìkà tó ta ọmọ ọmọ rẹ̀ ní ₦50,000. Ìwé ìròyìn Punch òun ló gbé jáde láàárọ̀ níyì. Àwọn ọ̀rọ̀ ìta máa ní àǹfààní àti pẹ̀kẹ́lùrẹ́ tí a bá lọ sókè lọ́hùn tá a padà dé, ẹ máa pàdé èmi àti àlejò mi. À ń lọ, kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn. Ó dá mi lójú wípé ẹ̀ ń jẹ̀gbádùn ètò Ojúmọ́ Aláyọ̀. Bí mo ṣe sọ fún yín kó tó di wípé mo ṣẹ́nu po, mo sọ wípé tá a bá máa padà dé, a máa pàdé àlejò mi lára àwọn tó mọ yún ìgbín bọ́ ọmọ ọgbà tí ìgbín bá lóyún nínú ìkarahun rẹ̀ láàárọ̀ ní. Àlejò mi, ẹ bá ń dárúkọ yín kẹfà nǹkan wọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo aráalé, gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé Bàbá Gbàgede Ìmọ̀ náà ló ń kí yín pín kalẹ̀ sórí ètò láàárọ̀ yìí.
Ẹ̀tọ́ anáfààní àti gbàlejò àrólé Bàbá Gbàgede Ìmọ̀. Kódà ńgbà mo sọ àwọn sínú odò, mo jáde pé àwọn yóò fẹ́ jáde pọ̀. Kí ni àwọn yìí wá gbé tó wá nágbára débẹ̀ báyìí? Nítorí ẹ̀ la ṣe àgbà máa gbá wọn jáde pé ìyẹn lágbé jáde pẹ̀lú fìlà bẹntigọ́ yìí. Ẹ̀ka àbọ̀ lẹ́ẹ̀kan sísà ẹ láàárọ̀ níyì. Ohun tí mo fẹ́ ká kọ́kọ́ mẹ́nu bà ní wípé lórí ọ̀rọ̀ Sunday Igboho, nígbà tí ní lóṣù yìí náà ni wọ́n dá Sunday Igboho sílẹ̀ ibi tó wà náà, kó tó di pé ó gbéra kúrò mẹ́ lọ sórílẹ̀-èdè Germany láti lè lọ ṣàyọjọyọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tó ti filẹ̀ bíi ọdún 2 sẹ́yìn. Àmọ́ nínú ìròyìn tá a kà láàárọ̀ òní yìí, èmi ò mójú wòye yín o, kódà ẹ̀yin lè ti mọ̀ kó tó wà nínú ìròyìn láàárọ̀ káwá tó kà á. Sunday wọ́n ní Sunday Igboho ó fún àwọn darandaran tó ń jẹ́ darandaran, ó fún wọn ní gbèǹdéke ọjọ́ 7 kí wọ́n kúrò Ní ilẹ̀ Yorùbá pátápátá, ṣé a fẹ́ sọ wípé ẹ mọ̀ pé nígbà tí ó kúrò ní ibi tí wọ́n wà, àwọn kan ti ń sọ wípé kó jáwọ́ lápọ̀n tí ó yọ, kó dá mi láka náà, kó ṣàní sùúrù, kó má ṣe nǹkan kan o, wọ́n ń tì ní o, wọn ò tí ní o, wọ́n fẹ́ kó bá ní, wọn kó bá o. Nísìnyí Sunday Igboho tún ti sọ wípé ìgbèdéke ọjọ́ 7 lòún fún wọn, kóun tó dé kí wọ́n ti kúrò. Ṣé kí la tún lè rí sí eléyìí báyìí? Ṣé ká sọ wípé kí Sunday Igboho kó jáwọ́ kó rárá mọ̀ wò ni, àbí kó má jẹ́ pé bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe ni? Kí là á wò sí báyìí lórí ètò ààbò ni?
Ẹ ṣeun olóòtú. Alákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí Sunday Igboho torí pé ọmọ Akin ni. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní ọmọ Akin yìí ṣojú.
Ọmọ kì í ṣojú.
Tá a bá ní ká wò dáadáa, a rí wípé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ti bàbá ẹnìkan. Bẹ́ẹ̀ sì ni bórílẹ̀-èdè ṣe wà, Oníkálukú ló ní ààlà tiẹ̀.
Gbogbo alájọ nílùú. Àlá tiẹ̀, bẹ́ẹ̀ ni.
Báwọn ará òkè ọ̀yà bọ́n ṣe ní apá tiwọn ńlàwa náà ní ẹ̀tọ́ sí àwọn agbègbè tiwa. Ṣùgbọ́n àwa lè sọ pé torí pé abánitan ká wá fani nítan ya.
Àwọn Ya àgbọ̀ pẹ́ lórí ilẹ̀.
Torí pé àwọn Yorùbá gba àwọn àjèjì láyè lórí ilẹ̀ wa, kò wá sọ wípé tán bá débí kán mọ́ fọwọ́ lálẹ̀ fún wa.
ká máa fọwọ́ lálẹ̀ fún wa.
In tó kàn ṣe ni láàánú ni wípé mo fẹ́ ní pé bóyá tó bá ṣeé ṣe ká wo ìgbésẹ̀ tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kọ́kọ́ gbé lórí ọ̀rọ̀ yìí, torí bọ́rọ̀ yìí ṣe ń lọ, ó yẹ kí ààrẹ wa kí wọ́n ti kán ti dá sí i.
Ẹ lórí ọ̀rọ̀ ààrẹ tẹ́ ẹ mẹ́nu báyìí, ẹ mọ̀ pé nígbà tí wọ́n fi Sunday Igboho lẹ̀, àwọn kan fa ààrẹ láṣọ wípé ààrẹ náwó nínú ẹ̀, kódà ààrẹ ò fèsì báyìí. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ́jọ́ jáde lórí ọ̀rọ̀ títí wọn yìí, Kánú, wípé kán tú òun náà lẹ̀, kódà ààrẹ ò fèsì lé lórí báyìí. Ṣé ká wá sọ pé ààrẹ ò fèsì lé lórí? Ẹ mọ̀ pé ní ọjọ́ Ẹtì Friday yìí, lórí ọ̀rọ̀ ààbò yìí, lọ́sàn-án gan ni wọ́n lọ já báǹkì ní ìpínlẹ̀ Benue. Kó má wàá di bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wàá ń bíbá. Ṣé ìgbésẹ̀ tí Sunday fẹ́ gbé, ṣé ẹ̀yin ní rò pé ìgbésẹ̀ tó dà ní ṣá?
Lójú ìwòye tèmi o, atọ́kùn wa, ìgbésẹ̀ tó tọ́ tó yẹ òun ni Sunday Igboho ń gbé.
Lọ́nà wo?
Torí wípé tá a bá ní àwò, ẹjẹ́ àkọ́kọ́ bira wa ná. Ńgbà wàhálà rúkèrúdò bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, níbo la fẹ́ fojú sí? Níbo la fẹ́ sá lọ? Ṣé àwa lè torí wípé àwọn Fúlàní ń pa àwọn èèyàn wa ká wá filẹ̀ wálẹ̀ fún wọn ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní ká tó bá tọ́ sí mú la fi rọmú. Ó yẹ káwọn ọba wa gan tán jẹ́ àgbààgbà, ó yẹ kí wọ́n ti dìde lórí ọ̀rọ̀. Ìgbà tí Sunday Igboho dìde lákọ̀ọ́kọ́ ńgbà náà lọ́hùn, kí ni ipa tí gbogbo wọn kó lórí rẹ̀? Àwọn tó yẹ kán ké gbàjarè, ẹ sì mọ́ gbàgbé, àwọn àgbà bọ̀, wọ́n sọ wípé àgbàlagbà tí ò bá kẹhùn sọ̀rọ̀ yóò wá padà kẹtàn sáré nì.
Akẹ́tàn sáré.
Gbogbo àwọn tí wọ́n ti pa ńlẹ̀ Yorùbá lónìí, níbo làwọn èèyàn wọn fẹ́ fojú sí? Tá a bá wá dákẹ́, kí la lérò pé ó tún ṣẹlẹ̀? Torí náà, ìgbésẹ̀ tí Sunday Igboho ń gbé yìí, ìgbésẹ̀ tó tọ́ ni. Ṣùgbọ́n ohun tó tẹ̀mí lérò ni pé ó yẹ tí ààrẹ bá lè kí wọ́n pàṣẹ lóòótọ́, gẹ́gẹ́ bá a ti gbọ́ pé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílé ìwéré ilé báyìí kò fararọ. Wọ́n náà ń pa sójà, wọ́n ń pọlọ́pàá, wọ́n ń pa gbogbo àwọn agbófinró, kódà kò yọ wọ́n sílẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀,
Àwọn wo ló ń pa wọ́n?
Àwọn Fúlàní yìí náà ni. Tí nǹkan bá wá rí báyìí, kò wá ní dáa kí ààrẹ gangan kí wọ́n dákẹ́ sórí ọ̀rọ̀ yìí. Ṣe bẹ́yà Yorùbá ni wọ́n? Wọ́n sọ pé tí a bá ta
Àtàrẹ lé ní lọ́pọ̀.
A lè ríra lọ́wọ́n. Torí náà, àkókò náà ti tó báyìí, a gbọ́dọ̀ gbára wa lọ́wọ́ àwọn aráabí. Kódà mo ké Sunday Igboho lẹ́yìn. Àwọn kankan tó tún wá ń yà mí lẹ́nu ni pé kọ́lọ̀ ń fi ọ̀run kẹ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé aláṣẹ kejì òrìṣà.
Kábíyèsí.
Nígbà tí wọ́n fi kí lorúkọ ẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ojúṣe tó yẹ kí Gani ṣe kò ṣe é.
Gani Adams.
Kí wọ́n ní kókó pa ní àwọn aṣáájú ńlẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ló lórí gbogbo ọmọ ogun.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ tún pe Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ń pè níjà
Mo ń pè níjà ní o, torí pé a gbọ́dọ̀ jókòó ká mọ̀ wò báyìí.
Àmọ́ àlejò mi, nítorí ẹ bí ẹ ṣe ń kí Sunday Igboho láyà yìí wípé bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ wípé nǹkan yìí ló sọ Sunday Igboho síbi orí kò yọ yìí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá nílé ẹ̀ torí fi kóyọ tó fi kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹni tó ṣẹlẹ̀ sígbà náà ló wá dífá fún wípé táwọn àgbà fi bọ̀ tán fi sọ pé bí kú ilé ò bá pa ni, Tòde ò lè pa ni.
Àgbà tó wá sọ pé mọ̀jàmọ̀sá là ń sin rárí kíkanjú lójú ogun kọ́ o.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni tẹ́ ẹ sọ, ṣùgbọ́n lákòókò tá a wá wà, ṣó wá yẹ ká wá káwọ́ gbéra ni?
Káwá mú ká mú ọmọ wò.
Ta ló mọ ipò táwọn tí ń bẹ ní ìwéré ilé tí wọ́n wà báyìí?
Báyìí.
Tá a bá sọ pé kò kàn mí, kò kàn mí, ìgbà tí ó bá fi dé tòsí ẹni, apá ò ní ká mọ̀. Ọmọdé tó búrò kò ní tó tí ó bojú wẹ̀yìn, ó ti gbàgbé pé òòjọ́ kọ́ lolúwéré ń pani ni.
Òòjọ́ kọ́ lolúwéré ń pani. Ọlọ́run ó ṣàánú wa ní èrè orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwa ọmọ ilẹ̀ Yorùbá yìí.
Ẹ bá mi ẹ̀.
Ó ní àlejò mi ti pe Gani Adams, wọ́n pè wọ́n ní níjà báyìí pé bẹ́ẹ̀ ni lóòótọ́ ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò òun ni olórí àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá. Kí lẹ tẹ̀, kí ni Gani Adams lẹ ti rí tó ṣe gan lórí ọ̀rọ̀ yìí?
Òun náà ni mò ń sọ yìí.
Tẹ́wọ̀n tẹ́ gbégbèsè kankan rárá.
Ẹ̀yin ẹ̀ wò ó àwọn OPC, kí ni wọ́n dúró fún?
Àwọn ò tí ì kàròyìn tó ní í ṣe pẹ̀lú wọn.
Àwọn OPC ti ń sapá tiwọn tá a ti ẹ̀ ń rí láwọn agbègbè kọ̀ọ̀kan.
Ó dá àlejò mi.
Ṣùgbọ́n Gani Adams gangan gangan tó jẹ́ olórí Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni ìgbésẹ̀ tán ti gbé?
Ṣe rí orí ọ̀rọ̀ OPC tẹ́ mẹ́nubà yẹn, ó tẹ̀dá tí mo nálejò lórí ètò lẹ́nu, ó ní mo fẹ́ mẹ́nubà. Kí ló dé tí àwọn gómìnà wa, ṣé àwọn OPC ò ṣiṣẹ́ dójú àmì tó ní bọ́ ṣe ń ṣe, tí wọ́n wá fi gbé àwọn OPC sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n ṣẹ̀ wá lọ dá àwọn Àmọ̀tẹ́kùn lẹ̀? Tó bá jẹ́ wípé lóòótọ́ àti lódodo a fẹ́ ní àwọn ọlọ́pàá ti Yorùbá, kí ló dé tí wọ́n lọ gbé OPC kí wọ́n gbé sókè? Ṣé nǹkan kan ti ń jẹyọ ńlẹ̀ tẹ́lẹ̀ ni tí àwọn OPC tí wọ́n nẹ́nu mọ́ ni, tí wọ́n sì ṣe wọn dójú àmì mọ́ ni? Kí ló dé tí wọ́n lè gbágbára fún àwọn OPC kí wọ́n sọ wọ́n dàmọ̀tẹ́kùn, kí wọ́n gbó OPC yẹn tó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ pé wọ́n ṣẹ̀ wá lọ gbámọ̀tẹ́kùn kalẹ̀?
Yóò dáa fún yín, olóòtú.
Àmì àṣẹ Èdùmàrè àtẹ̀yìn.
Ṣé ẹ rí ibi tí ẹnu ò bá ti kò, ibẹ̀ nírú nǹkan báyìí ó ti mọ̀ ṣẹlẹ̀.
Ẹ ṣe àwọ̀.
Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Lókè ọ̀yà lọ́hùn, wọ́n ní àwọn ẹgbẹ́ kan tí wọ́n dálẹ̀, wọ́n pè wọ́n ní Usba.
Usba.
Ẹ wo iṣẹ́ tí àwọn Usba yẹn ń ṣe. Ìjọba abẹ̀rọ wọn lágbára, wọ́n níbọn, ẹni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, wọn ò kọ̀ láti yan dànù. Torí náà, ńgbà tá a lámọ̀tẹ́kùn, tí ẹ bá wá ṣe pé bóyá àwọn gómìnà wa, bóyá kí n pè wọ́n ní èdè kan táwọn èèbó máa ń lò, kí wọ́n forí jì mí, wọ́n á ní pé coward lèèyàn.
Ojo.
Nísìnyí tẹ́ ẹ tí wàá lọ dá Àmọ̀tẹ́kùn lẹ̀, àti ojúṣe Àmọ̀tẹ́kùn, àtúnṣe OPC, àti kan tí wọ́n tún dálẹ̀ tán pè ní So Safe, ẹ wo mẹ́tẹ̀ẹ̀ta wọn.
àtọ́júṣe OPC, So Safe tó tọ́.
Kí ló fẹ́ dá àwọn gómìnà wa lọ́wọ́ kọ́ tí wọ́n bá lè harmonize àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, kí wọ́n sọ wọ́n dìkan, kí wọ́n wá ró wọn lágbára, kí wọ́n rí wípé gbogbo ilẹ̀ Yorùbá òun ni wọ́n mójútó? Torí ká mọ̀ tanra wa jẹ, àwọn OPC gbìyànjú tiwọn, bó tiẹ̀ jẹ́ wípé kò sí bí wọ́n ṣe pọ̀ tó tà ní àwọn kàńdá nínú ìrẹsì, ṣùgbọ́n wọ́n sa ipá wọn.
Kódà wọ́n gbìyànjú.
Bẹ́ẹ̀ sì làwọn Àmọ̀tẹ́kùn náà, àwọn náà sọ pé àwọn ò ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn gómìnà, ǹjẹ́ wọ́n fún wọn láyè bí?
Bẹ́ẹ̀ ni, ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ jẹ́ kí yín lẹ́yìn akàròyìn kan táwọn Àmọ̀tẹ́kùn sọ wípé ìbọn tí ń wà lọ́wọ́ àwọn òun ló túbọ̀ ń fún wọn ní ojo láti dojúkọ àwọn agbésùmọ̀mí, pé ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, AK-47 làwọn agbésùmọ̀mí ń lò, àwọn ìbọn onígígùn báyìí, bọ̀rọ̀bọ̀rọ̀ báyìí, òun ló gbé lé àwọn lọ́wọ́. Ẹgbẹ́ wọn náà nílò ìbọn láti lè máa fi dojúkọ. Kọ́lọ́hún wá ṣàánú báyìí ni nílẹ̀ Yorùbá yìí. Kí lẹ̀yin wá wòye pé ọ̀nà àbáyọ? Ta la fẹ́ fún, ta lẹ fẹ́ pè, àwọn wo lẹ fẹ́ pè sáàkíyèsí wípé kí wọ́n tètè bá wa bójútó báyìí tá a fi pè yín wá náà nù?
Yóò dà fún yín.
Àmín.
Olóòtú, atọ́kùn wa, ohun tèmi ò kọ́ mẹ́nuba ni wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jókòó kí wọ́n ronú ara wọn, torí wípé bí nǹkan ti ń lọ yìí, tí wọ́n bá ilé dákẹ́, ẹjá wò ó nísìn, ṣé ńgbà wọ́n bá paráàlú tán, àwọn ta làwọn bá fẹ́ mọ́ ṣèjọba lé lórí? A rí wípé ilẹ̀ Yorùbá ti wá dibi tó ṣe é pé ó ti wá dibi ẹ̀rù fáwọn ọmọ onílé ọlọ́nà báyìí.
Ọmọ Yorùbá ò lè sọ̀rọ̀ nílé.
Kódà àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó ń bẹ lókè òkun, ẹ̀rù ń bà wọ́n láti wálé.
Láti wálé.
Bó lẹ̀rù òsì ti ní bà wọ́n, ṣé yóò wá dáa kílẹ̀ bàbá wọn wá dilẹ̀ onílẹ̀ ni?
Kélédùmarè kó ṣàánú. Òun náà ni àlejò wa ti pè àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn tó jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá, àwọn náà láṣáájú ilẹ̀ Yorùbá, àwọn gbogbo ládéládé pátápátá, gbogbo àwọn lóyè lóyè, òun náà ni à ń pè yín sí kẹ́ ẹ lè jẹ́ kí ilẹ̀ Yorùbá yìí kó lè fi àwa náà lọ́kàn balẹ̀ láti máa gbé, kó má jẹ́ pé àwọn ará òkè ọ̀hún tó jẹ́ àlejò náà ni wọ́n máa fi ọwọ́ lálẹ̀ fún wa. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ bá ṣe fi àyè gba àwọn àlejò nítorí ìfẹ́ tàwa ní ni. Kódà ẹ lókè ọ̀hún, ẹ lókè ọya lọ́hún, wọ́n ní wọn ọ̀hún fàyè gba àlejò kó gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé wọn bọ́ ṣe ń gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ lọ́dọ̀ tiwa nítorí ìfẹ́ tó Odùduwà tó wá fi fún wa. Ẹ wá jẹ́ ká wá dìde, ká má dáadáa Sunday Igboho nìkan. Látìgbà tí wọ́n ti mú Sunday Igboho, tí ẹ mọ̀ pé àgbọ̀n kankan nípa ẹ̀ mọ́, bọ́wọn Fúlàní darandaran bí wọ́n bá ṣe ń kàròyìn pé wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò, kò sẹ́ni tó dojú kọ wọ́n. Sunday tún ti wá padà dé nísìnyí. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ gẹ́gẹ́ bí àlejò mi ti sọ. Bí Sunday ṣe padà dé yìí, ẹ jẹ́ ká tẹ̀lé, ká mọ̀ pé ìjà yìí ìjà gbogbo wa lápapọ̀ ni. Tá a bá tẹ̀lé, òun náà ní ilẹ̀ Yorùbá yóò fi dúró dáadáa. Ṣẹ́rí ó sì ná àwọn nǹkan tí mo sì fẹ́ ká mẹ́nubà lé lórí kó tó di pé mo yọ̀ǹda àlejò wa láàárọ̀ òní yìí. Ẹ mọ̀ yìí pé òní gangan nílé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò láàrin àwọn tó ń díje dupò sípò ààrẹ àti ààrẹ gangan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣùgbọ́n tá a bá lọ dókè lọ́hùn tá a kó náà mọ̀ ń tà ń tà, àǹfààní wà fẹ́yìn náà láti gbé ìpolówó ọjà yín wá nítorí ètò wa lórí ìkànnì BGI TV yìí ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kálé, ó ti kókó lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Ẹ̀yin tẹ́ ń wò wá yìí, ẹ bá wa pín lógúnlógún, kẹ́ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bá a ṣe sọ̀rọ̀ Sunday Igboho, òun náà la máa máa sọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ tó máa bẹ̀rẹ̀ ní òní yìí. Tá a bá ti dókè lọ́hùn, á padà wá láti sọ̀rọ̀ lórí ètò ìdájọ́ tó máa bẹ̀rẹ̀ lónìí yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọ́mọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò tá fojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣé ẹ wá rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níkànnì BGI TV. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà ló sì ń tẹ̀síwájú lórí ìkànnì yìí, lórí ìkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà la wà lórí ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ tẹ́ gbogbo èròǹgbà yín, ẹ̀yin náà fi ṣọwọ́ sí abẹ́ comment section lórí ti Facebook, lórí ti Instagram àti lórí ti YouTube yìí, kẹ́yìn náà kájọ gbé yẹ̀wò kí àwọn aráalé, àwọn tó tí wọ́n wà nípò tí wọ́n wò ìkànnì yìí, káwọn náà lè wò kó lè fi ọgbọ́n tí kò fi kọ́gbọ́n. Àti mẹ́nuba ọ̀rọ̀ Sunday Igboho ní ẹ̀kan níbi tí ó ti fún àwọn tó jẹ́ darandaran ní gbèdéke ọjọ́ 7 wípé kí wọ́n fi kúrò nílẹ̀ Yorùbá, tí àlejò wa tí wọ́n dẹ̀ ti bá wa yànnà náà rẹ̀, tí wọ́n mẹ́nuba, tí wọ́n fi pe ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, tí wọ́n fi pè wọ́n níjà wípé káwọn náà kí wọ́n dìde, kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho, wípé akíkanjú báyìí òun náà ni èèyàn fi mọ ọmọ kan ní tòótọ́. Ní ìsinyìí, ohun tí mo fẹ́ ká mẹ́nuba, àlejò mi, látìgbà tá a ti ṣe ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìdìbò gbogbogbò tó wáyé ní oṣù kejì ọjọ́ 29 lọ́dún yìí, lẹ́yìn ẹ̀ tí àjọ elétò ìdìbò INEC tí wọ́n kéde ààrẹ tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí yẹn, olóyè Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, òun náà ni àwọn tó jẹ́ ẹgbẹ́ alátakò méjì kan gbòógì Labour Party àti PDP, àwọn adíje dupò wọn Peter Obi àti Atiku Abubakar ni wọ́n ti ń tako ìjáwé olúborí. Tá a bá gbàgbé nínú tí àwọn INEC yẹn, INEC sọ pé Atiku ló gbégbá kejì, Peter Obi ó gbégbá kẹta. Àwọn APM náà wọ́n wá pawọ́pọ̀. Láti ìgbà yẹn ni wọ́n ti ń gbé ẹjọ́ lọ sọ́tún sósì. Ẹ kí má fọ̀rọ̀ gùn rárá, wọ́n wá sọ pé lẹ́ẹ̀ni yìí ni ìgbẹ́jọ́ máa bẹ̀rẹ̀ ní lórí àwọn méjèèjì lẹ́yìn ìgbà tí wọ́n ti gbẹ́jọ́ kúrò. Wọ́n ti dá ẹjọ́ awuye ilé ẹjọ́ tó ní sí awuyewuye àbájáde èsì ìdìbò, wọ́n ti dájọ́ yẹn ní oṣù tó kọjá o. Wọ́n wá náà wọn ò gbà, wọ́n wá gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ gíga pẹ̀lú àwọn ẹ̀sùn tuntun lóríṣiríṣi. Àlejò mi, kí lẹ rí sí nǹkan tó ń ṣẹlẹ̀ kẹ́ ẹ fẹ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà nínú ètò ìdájọ́ tó máa bẹ̀rẹ̀ sí ní wáyé yìí? Ojú ìwòye wo lẹ̀yin fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fojú ìwòye wò?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, a rí wípé tá a bá ń sọ nípa ọ̀rọ̀ ètò ìbò jákèjádò àgbáńlá ayé, kò síbi tí wọ́n ti ṣe ètò ìbò tí ò ní sí bóyá kọ́nú kọ́ kéékèèké kan níbẹ̀.
Ìpè mi ò gbà, mi ò gbà.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé a rí wípé ètò ìbò tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tá a fi yan ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ wà lórí ipò yìí, a rí pé lẹ́yìn ìgbà tán ti ṣe ètò ìdìbò yìí ni àwọn awuyewuye ti ń jẹ jáde láti àwọn ẹgbẹ́ alátakò.
Ló ti ń jẹyọ, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, bóyá ká sọ wípé Àtíkù Abubakar, nǹkan míì ń bẹ lẹ́yìn ètò ìdìbò yìí tó fẹ́ fà jáde ló ṣe ń tẹnpẹlẹ mọ́ wípé àníṣe ẹ̀sùn tó fi ń kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Kí lẹ rí?
Tá a bá ní ká wá dálẹ̀, ká wá tún ṣà, a rí wípé ìwé ẹ̀rí táwọn mẹ́tẹ̀ẹ̀ta gbé lọ fún INEC, kò séyìí tí yàtọ̀ sẹ́sùn tóun fi kan Bọ́lá Ahmed Tinubu.
Wípé àgbélẹ̀rọ. Wọ́n fẹ̀sùn kàn wọ́n náà.
Ìwé ẹ̀rí tí Àtíkù gbé lọ fún INEC, lẹ́yìn GCE, masters látúrí.
INEC.
Ṣó ṣeé ṣe kéèyàn má ní degree kó dẹ̀ ní master?
Ọ̀rọ̀ rẹ o.
Nínú àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Peter Obi, orúkọ tó ń bẹ ní orí sátífíkẹ́ẹ̀tì ẹ̀ ó yàtọ̀ sí orúkọ tó ń bẹ lórí NYSC sátífíkẹ́ẹ̀tì ẹ̀. Sẹ́yìn náà rí bá?
Ó túmọ̀ sí pé ṣáàgùn mọ̀ ń búgò ni.
Ṣe rí báwọn? Ká tún wá wò báwọn, ká gbé yìí sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tí wọ́n dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n mọ tí wọ́n rí tó fi lérò wípé òun làwọn fẹ́ gẹ́gẹ́ bí ààrẹ àwọn.
Wọ́n fi dìbò.
Tá a bá gbàgbé, nígbà tí bàbá Ọbásanjọ́ ń bẹ lórí oyè, tí Àtíkù jẹ́ igbákejì wọn, ẹ̀sùn Siemens àti Halliburton ó yìí wà ń bẹ̀ tí ò tí ì yanjú o.
Igbákejì ẹ̀.
Ẹ̀sùn tí wọ́n sì fi kàn án yìí títí dọ̀la àti ìrídìí òfin kókó rẹ̀. Kódà gan, ìwé kan tí Ọbásanjọ́ kọ, My Watch, ó sọ fún wa wípé owó tó ń bẹ lọ́wọ́ Àtíkù, kódà tí wọ́n bá pín lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní iye ọdún táwọn èèyàn fi ná owó òun.
Àtúnṣe tó máa fi náà. Tó ẹni tó jẹ́ igbákejì ààrẹ.
Ẹ̀rí báwọn náà, ìtọ́ tún wá ṣẹlẹ̀ ní wípé Òbí tá à ń pariwo yìí náà, ó ti ṣe gómìnà Anambra rí. Àwọn aráàlú rẹ̀ gan ní tí wọ́n sọ ń pa rẹ̀. So kò sí ẹni tí ò ní àbàwọ́n títí ẹ̀ nínú wọn.
Oníkálukú oníkálukú abití ẹ lára.
Ṣùgbọ́n tó ṣàṣẹlẹ̀ ní wípé èmi ó kàn gba ilé ẹjọ́ lámọ̀ràn, torí pé a gbọ́dọ̀ sọ wípé báyìí ni kí wọ́n ṣe dá ẹjọ́ àbí báyìí ni kí wọ́n ṣe dá. Èyí tó bá jẹ́ òtítọ́ ọbẹ̀, kí ilé ẹjọ́ gbé ìgbésẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ.
Tí wọ́n kàn gbé àti bó
Ṣùgbọ́n èyí tí Àtíkù ń pariwo pé àníwèé ẹ̀rí sẹ̀ kì í ṣe òríjínà, kì í ṣe tòótọ́, títí ẹ̀ gangan gangan kó wá ṣàlàyé títí ẹ̀.
Òun náà ní tiẹ̀ ń bẹ́ẹ̀. Bóyá BSc, bóyá HND, kó wá lọ ṣe master,
Bóyá ó ṣeé ṣe kéèyàn ní GCE kó dẹ̀ jẹ́ pé lẹ́yìn GCE yẹn, masters ni ó fò lé.
kò ní ND, kò ní HND, kò ní BSc.
Àbí?
Ó dà bẹ́ẹ̀ ṣe bá wa yànnà ẹ̀. Kódà ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́lòmíì náfààní àti máa gbọ́ wípé Ṣẹ́gun Búgò ni kò tó lẹ́nu mi o. Gẹ́gẹ́ bí àlejò wa bí wọ́n ti yànnà náà fún wa pé oníkálukú àbí tiẹ̀ lára òun náà ni ọ̀rọ̀ yìí o, wípé kódà Peter Obi gan, orúkọ tí ń bẹ lórí ìwé ẹ̀rí agùnbánirọ̀ rẹ̀, wípé orúkọ mi òun náà ní ń bẹ lórí rẹ̀ tí gbogbo wọn fi ń nàka àlébù síra wọn. Kódà lórí ọ̀rọ̀ tó ní ṣe, Àtíkù tún sọ wípé Bọ́lá Ahmed Tinubu ó ti fìgbà kan ní ìpínlẹ̀ kan ní Washington lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wípé wọ́n ti fìgbà kan mú fún ẹ̀sùn kíkó owó òbítíbitì owó dọ́là kan jẹ Níbẹ̀, ṣé lórí ọ̀rọ̀ kíkówó jẹ yìí náà, ṣé wọ́n tún lè?
Atọ́kùn wa, ẹ bá ń béèrè lọ́wọ́ Àtìkù, ṣé Àtìkù lè rìnrìn àjò lọ sílùú Amẹ́ríkà báyìí? Tátìkù bá sọ pé òun fẹ́ rìnrìn àjò lẹ́yìn kó lọ Dubai, ẹ bá ń béèrè bóyá ó lè wọ Amẹ́ríkà lákòókò yìí.
Kí ló dé tí ò lè wọ Amẹ́ríkà?
Àtìgbà tọ́básanjọ́ ti kúrò lórí oyè, Àtìkù ò lè wọ Amẹ́ríkà, torí pé gbogbo wọn tí wọ́n jọ pàdé àpò pọ̀ tó kó owó Halliburton scandal àti owó Siemens, ẹni tó jẹ́ ọmọ Amẹ́ríkà tó ń bẹ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n gbà wọn, àwọn Amẹ́ríkà ti fìyà jẹ wọ́n, ti rán ọmọ tí wọ́n lọ sẹ́wọ̀n. Kí lórílẹ̀‐èdè Nàìjíríà ń ṣe? Bátìkù bá lè rìnrìn àjò lọ sí Amẹ́ríkà, kó jáde gbangba kó wá sọ lójú gbogbo wa.
Tọ́ so ó túmọ̀ sí pé oníkálukú báyìí, bó bá ń wo ìpín lójú ẹlòmíì, ìwọ náà gbìyànjú àti wo jígí kó lè wò bóyá ìpín ń bẹ lójú ẹ. Àmọ̀ràn owó lẹ wá fẹ́ gba ọmọ orílẹ̀-èdè náà, nítorí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń gbọ́kàn sókè wípé ibo lọ̀rọ̀ ìní fẹ́ já sí. Bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ mọ̀ tún ẹ mọ̀ sí, ẹ mọ̀ ní ẹ mọ̀ àwọn méjèèjì, kódà ẹ mọ̀ gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ibo lẹ kí làmọ̀ràn wo lẹ fẹ́ gbà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Àmọ̀ràn tèmi ó kàn gbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wípé n tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ohun tí ilé ẹjọ́ mú wá, òun ni kẹjá mọ retí. Eléyìí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé èmi ò bẹ̀yìn pé kẹ́ ẹ sọ̀pọ́ọ̀tì ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, ṣùgbọ́n ẹ rí i pé àwọn ìgbésẹ̀ tó ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tá a bá lè fi lára balẹ̀, yóò yọrí sí ire, torí pé a ti ráwọn bíi mínísítà mẹ́ta tá a ti ríṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tá a bá sì lè fàyè lẹ̀, ìgbà tí ó bá fi pé oṣù 6, ọdún kan, ọdún 2, ẹja wo ohun tí ó ṣẹlẹ̀, torí pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí, ó ń fún wa nírètí pé ó ṣeé ṣe kí ọjọ́ iwájú wa, ilẹ̀ wa, kó túbọ̀ wá ṣe kí ni, kó wá dáa sí i.
Ẹ ṣeun. Kódà orí ọ̀rọ̀ mínísítà tí ẹ sọ nínú àwọn ìròyìn tá a kà, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ pé àwọn mínísítà tí wọ́n bá ṣe dáadáa láàrin oṣù 6, ó ṣeé ṣe kó yọ wọ́n dànù. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin ará alẹ́, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. Kódà ó ṣe bẹ́ẹ̀ ni pé ká má kúrò lórí ètò láàárọ̀ níyì, nítorí pé mo nífẹ̀ẹ́ bí àlejò mi bí wọ́n ṣe ń bá wa fọ lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọ́n bá wa ṣe yànnàná ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yá dáa, kò ní bàjẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá náà kò ní dàrú láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn kọ̀ǹda tí ń bẹ nínú rẹ̀ sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run yóò bá wa yọ dànù. Ẹ ká máa fi lè ṣe lọ. Àlejò, ẹ bá mi kí gbogbo àwọn aráalé tí wọ́n náǹfààní àti wò wá lè ní ká dé máa fi lè ṣe lọ láàárọ̀.
Ǹjẹ́ mo kí gbogbo ara lé o lẹ́ẹ̀kan sí i, ẹ já fọkànbalẹ̀ torí pé lópin ohun gbogbo, dídùn lọ́sàn-án so. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló tún dágbére fún yín pé ó dìgbà kan náà.
Ẹ ṣeun púpọ̀, Mr. Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀. Bọ́lọ́mbà tó fún wa lórí ọ̀fẹ́, bàbá ṣàtúpè ẹ ṣáà tó wá ẹ fún wa lórí ọ̀fẹ́ àti wá. Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Gbogbo ẹ̀yin ará alẹ́ náà, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ kájọ jẹ gbádùn ètò yìí. Èmi náà ní tìyín tòótọ́ tí mo jẹ́ atọ́kùn ètò yín láàárọ̀ ní lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, jẹ̀nẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n lòun yẹn ń pè mí, ọmọ aráké ní mímọ̀ jọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Láyọ̀ láyọ̀ lápàdé. Tó bá tún di ọ̀la, ètò jẹ́jọ́ pàdé lórí ìkànnì yìí. Ẹ like, ẹ subscribe, ẹ follow, ẹ comment, ẹ love wa. Ó dàbọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.